Ẹ wá rí sọ́mu Ramadan, àwọn ọlá tí ń bẹ fún pọ̀, ọlá tí ń bẹ fún pọ̀, nítorí pé oṣù Ramadan gan oṣù kẹ́ni, oṣù àforíjìn. Nínú àwọn ahadith eléyìí tó fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ Abu Huraira radiyallahu anhu, anabi Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní man sama Ramadana imanan wa ihtisaba ghufira lahu ma taqaddama min dhanbihi. Ẹnikẹ́ni tó bá ṣe siyamu Ramadan nítorí pé ó gba Allahu gbọ́, ó sì láfojúsùn pọ́dọ̀ Allah nìkan ló ń ti fẹ́ gbẹ̀san rẹ̀, wọn ọgbà kankan lọ́dọ̀ èèyàn, Olúwa ẹlẹ́dàá wa yóò ṣàforíjìn gbogbo ètò ti síwájú fún nínú ẹ̀ṣẹ̀. Ẹ dákun, kí ló ṣe, kí ló Olúwa fi san fún ọ? Tó ti pa àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ni wọ́n parẹ́ fún ọ, àmọ́ wádúró tí wọ́n parẹ́ fún ọ, kí wọ́n á lọ ṣe torí pé ó ṣe sùyàmù Ramadan ìmánan wahtisaba. Bẹ́ẹ̀ ni téèyàn bá dìde ṣe sọ̀lá ní òru Ramadan, sọ̀láàtù at-tarawih àbí qiyamu layl nínú oṣù Ramadan ìmánan wahtisaba, irú ẹ̀san bẹ́ẹ̀ náà tún bẹ fún ọ. Anabi sallallahu alayhi wa sallam ó ní man qama Ramadana ìmánan wahtisaba ghufira lahu ma taqaddama min dhanbihi. Ẹnikẹ́ni tó bá dìde dúró ṣe sọ̀lá ní òru Ramadan nítorí pé bá gba Allahu gbọ́, torí pọ́dọ̀ rẹ̀ ní ti ń wẹ̀sán rẹ̀, á ṣàforíjìn gbogbo ètò ti síwájú fún nínú ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tó bá dìde dúró láti ṣe sọ̀láàtì fún Allah ní òru Laylatul Qadr, òun náà irú ẹ̀san ńlá yìí náà tún bẹ fún. Man qama Laylatul Qadri imanan wahtisaba ghufira lahu ma taqaddama min dhanbihi. Ẹnikẹ́ni tó bá dìde dúró ṣe sọ̀láàtì fún Allah ní òru Laylatul Qadr nítorí pọ́ba àgbà Allahu gbọ́, torí pọ́dọ̀ rẹ̀ náà ló sì ti fẹ́ gbẹ̀san, á ṣàforíjì gbogbo ètò ti síwájú fún nínú ẹ̀ṣẹ̀. Olúwa ẹlẹ́dàá wa, ṣàánú àwa náà, kó jẹ́ kí dáadáa yìí náà máa jẹ́ tiwa látàrí ipa ṣe sùyàmù Ramadan, látàrí ipa jí ṣe sọ̀láàtì lóru Ramadan, látàrí ipa dúró Laylatul Qadr. Nínú ọlá eléyìí tí ń bẹ fún oṣù Ramadan àti sùyàmù rẹ̀, oná ladisa nabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní idha dakhala Ramadan futihat abwabul janna wa ghulliqat abwabu Jahannam wa silsilati shayatin. Anabi sallallahu alayhi wa sallam wọ́n ní tí Ramadan bá ti dé, a máa ṣí àwọn lẹ̀kùn aljanna. Ẹ̀yin sì ti mà lẹ̀kùn mẹ́jọ ọ̀nà lọ́wọ́ afáljanna. Wa ghulliqat abwabu an-nar, wọ́n sì ti àwọn lẹ̀kùn náà gẹ́gẹ́ bí ẹ ti ṣe mà wípé lẹ̀kùn méje òní ń bẹ fún Jahannam, lẹ̀kùn mẹ́jọ fáljanna, lẹ̀kùn méje fún Jahannam. Wa silsilati shayatin, gbogbo àwọn Shaitan wọ́n dè wọ́n ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́lẹ̀. Nínú ọlá tí ń bẹ fún siyamu Ramadan òun náà ni pé anabi sallallahu alayhi wa sallam sọ pé as-siyamu junnah. As-siyamu tẹ́rí yẹn, aṣọ pọnpọ́n ààbò ni. Nígbà táwọn jagunjagun tó bá lọ jagun láyé John, tó ṣe pé àti idà àti ọ̀kọ̀ àtàdá àtọ̀bẹ àtọ̀fà ní táwọn máa fi jagun, wọ́n bùkátà tí wọ́n fi máa dáàbò bóra wọn lọ́wọ́ idà ọ̀tá, àdá ọ̀tá, ọ̀bẹ ọ̀tá, ọ̀kọ̀ ọ̀tá àti ọfà ọ̀tá. Nígbà tí ọ̀tá bá sa ní àdá, pọ́npọ́nyún oní ògbèsì pọ́npọ́n ní ọ̀sà. Bẹ́ẹ̀ ni tí wọ́n bá yìn lọ́fà, tó bá gbé pọ́npọ́n síbẹ̀, ọfà ò lè wọlé sára pọ́npọ́n. So anabi sallallahu alaihi wasallam ní bẹ́ẹ̀ gangan ni sùyàmù rí, pọ́npọ́n irin ààbò òun náà ni sùyàmù. Ààbò kínni? Yóò dáàbò bọ́ níbi àti wọná, yóò dáàbò bọ́ níbi àti sórí ibú, ò ní sórí ibú. Torí ẹ̀ anabi sallallahu alaihi wasallam fa idha kana yawmu sawmi ahadikum, torí náà tí ọjọ́ kan bá jẹ́ ọjọ́ tẹ́nìkan nù yín bá ń ṣe siyam, fala yarfuth, ò gbọ́dọ̀ súnmọ́yàwó ẹ̀ lọ́sàn-án Ramadan, ò gbọ́dọ̀ dánwò, haram ó ní kó súnmọ́yàwó ẹ̀ Ọ̀ranyàn ó ní kó kóra ró jìnnà síyàwó ẹ ní ìbálòpọ̀. Ọ̀ranyàn ní kó jìnnà sọ́kọ rẹ ní ìbálòpọ̀ ní ọ̀sán Ramadan láti ìgbà tí alifájàrí bá ti yọ. Láti ìgbà tí alifájàrí bá ti yọ. Wala yajhal, ó sì gbọ́dọ̀ hu aláìmọ̀kan. Wọ́n máa ṣe kọ́ máa hu apòkì, kọ́ máa bú ebú, kọ́ máa ṣépè, kọ́ máa sọ̀sọ́kùsọ, kọ́ máa wíwìkúwì, kọ́ máa rìnrìnkúrìn, kọ́ máa wowokúwò. Ọ̀ràn yẹn ni lórí rẹ kò jìnnà sí gbogbo àwọn nǹkan yẹn tó máa ń ṣe sùyàm.